Ẹ rí bọ́lọ́hún ọba ṣe ń ṣiṣẹ́ rẹ̀ láyé. Adéṣọlá Àgbékẹ́ ní sọdún o, ẹ bá ń kí ìgbókò ọdún láyé. Àgbékẹ́ o, Alágbèékẹ́ síbi wọ́n ní gbére o. Ọlọ́dún ní pọ̀dún rẹ̀ lọ́dún, òní láyàjọ ọjọ́ tàbí ọ̀sáyé. Àṣeyí sàm ọdún ọdún ayọ̀ olùsìmọ̀ gbélé ayé ṣe. Onífẹ̀lẹ̀ ṣàṣe mọ́, onífàyè ilẹ̀gbọ̀n alákejì lọ. Gbọ́gbọ́ lọ́wọ́ yọjọ́ rí, gbọ̀ngbọ̀n lòrùn kàtàrí gbọ̀ngbọ̀n. Wà ní láárí wà rógbòlò láyé, ó ní tójú òbí rọrùn alákejì. Wà máa rógbòlò láyé. Ire owó ire ọmọ ẹ̀kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ àjẹtì rẹ̀ àtàwọn òbí rẹ̀ ni. Olóríire ọmọ àrídùnnú Àgbékẹ́ ara mi dé mi ọmọ SMB. Ìgbà ọdún ọdún kan ni ó máa jẹ́. Ó ní tètè kú mo ti rójú ayọ̀ lójú rẹ̀ òkú ọdún o. Happy birthday to you.